Rabbana atina fid dunya hasanatan. Waɗannan mashinan da ɓarayi ne na ƙone a garin Kasuwan Daji. Ubangiji Allah ka mai muku da alkhairi, Allah ka mai muku da alkhairi, Allah ka ji kan wanda ya.
ALF Yorùbá TV.
Ẹni bá ló mà lọ́rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Èdùmàrè má jẹ́ kí aburú kó ya sàkání ẹnì kọ̀ọ̀kan wa. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, ẹjá wà àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn ikọ̀ agbésùmọ̀mí Lakurawa ní ìpínlẹ̀ Kebbi náà gbìyànjú láti ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún, ṣùgbọ́n wọ́n bólóde pàdé. Àwọn ọlọ́pàá ṣekú pa kan nínú wọn nígbà táwọn tó kù tán mórí wọgbó lọ o. Ẹ wá wo dispatch rider tó ta tẹ́tẹ́ tó sì fìdí rẹmi lẹ́yìn tó pàdánù owó tabua ₦1.3 million, ló bá parọ́ wípé wọ́n ti jí òun gbé o, ó sá wọnú igbó lọ. Ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èdó. Àwọn ọlọ́jà ẹ̀yà ara ọkọ̀ nínú ọjà Ládìpọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó tí ń bẹ ìjọba wọn báyìí láti bá wọn ṣí ọjà náà padà lẹ́yìn tí ìjọba náà gbé àgádágodo láti ọjà ọ̀hún látàrí àìsí ìmọ́tótó nínú ọjà náà. Ẹ má fi Tinubu wé àwọn aṣáájú rere tán ti kọjá lọ ní orílẹ̀-èdè Nàìjíríà o, ọ̀nà wọn jìn síra wọn gidigidi gan ni o. Solomon Dalongi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn táwọn ikọ̀ IPOB kan ti pàṣẹ wípé Nnamdi Kanu ti kọ̀ fáwọn láti máa ṣe sit at home ní gbogbo ọjọ́ ajé Monday. Àwọn kan ni wọ́n ya kọ̀lọ̀rọ̀ sí láàrin àwọn ikọ̀ IPOB ọ̀hún náà ṣagídí o, làwọn ọlọ́pàá bá sì ṣekú pa mẹ́ta nínú wọn ní ìpínlẹ̀ Anambra. Ó jẹ́ ohun ìbànújẹ́ àti ohun tó dunni lọ́kàn jọjọ pé igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n kò dé Woro níbi tí ìkọlùkọgbà ńlá tó ti ṣẹlẹ̀. Ọmọlé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ló fi ẹ̀sùn kan igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Fídíò tá a fi wọlé ní ìkọlù tó ṣẹlẹ̀ ní Kasuwan Daji ní Namoda tí í ṣe ìpínlẹ̀ Zamfara. Wọ́n ṣekú pa ènìyàn kan, wọ́n tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà. Mo kí wá wípé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láròtọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá àbàlẹ̀ tí Èdùmàrè fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wá sójú mọ́ máwòrán àti tí ìgbọ́ ìtẹ́jọ́ olólùfẹ́ wa gbogbo gbà. Ojú tẹ fi wo òní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ́ti gbọ́ ẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ tó kù táwọn sì sọ lójú egun rẹ̀. Àwọn ikọ̀ agbésùmọ̀mí Lakurawa ní ìpínlẹ̀ Kebbi náà gbìyànjú láti ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún, ṣùgbọ́n ṣe ni wọ́n bá olóde pàdé. Àwọn ọlọ́pàá ṣekú pọ̀ kan nínú wọn nígbà táwọn tó kù tán bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá wọ inú igbó lọ. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi, Bashir Usman, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí níbi tó ti sọ mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí ikọ̀ Lakurawa ó ní wọ́n kọ́kọ́ ṣe ìkọlù sí abúlé tó pè ní Tunga Babulada ní ọjọ́ 7 inú oṣù kejì ọdún tí a wà yìí, níbi tó ti ṣekú pa arákùnrin tó pè ní Usman Ferugu ní ẹni ọdún 35. Lẹ́yìn tí wọ́n ṣe tán wu ìwà láabi wọn ìtàn, ó ní wọ́n bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ màálùú ìtàn ti jí kó. Níṣẹ́ ní kọ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà wá gba ìpè pàjáwìrì tó sì ta mọ́ra náà bá gbá tàwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí lábúlé tó pè ní Gari Mayo ní ìpínlẹ̀ Kebbi yìí, níbi tí wọ́n ti ṣe ikú pa ọ̀kan láàrin àwọn oníṣẹ́ láabi kọ agbésùmọ̀mí Lakurawa ọ̀hún, tó sì gba ọ̀kadà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà. Níṣe ni inú àwọn ènìyàn dùn wípé iṣẹ́ ni inú àwọn ènìyàn dùn wípé àwọn ọlọ́pàá ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ màálùú èyí tí wọ́n ti jí kó padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Ẹ wá wo dispatch rider tó ta tẹ́tẹ́ fìdí rẹmi lẹ́yìn tó pàdánù ₦1.3 million, ló bá sọ pé wọ́n ti jí òun gbé, ó gbé ara rẹ̀ pamọ́ ní ìpínlẹ̀ Èdó. Òun ló ti ṣẹlẹ̀, àmọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí o. Yorùbá ní àfàgò kẹ́yìn àparò, ohun tójú ń wá òun náà lójú ń rí. Arákùnrin tó jẹ́ ìránṣẹ́ tó ń pè ní dispatch rider fún iléeṣẹ́ tó pè ní Dibex Industry Limited tó ń bẹ ní Ọ̀pẹ̀là ní ìpínlẹ̀ Ẹdó, èyí David Ekes, òní ó mọ̀ parọ́ wípé wọ́n jí òun gbé lẹ́yìn tó ta tẹ́tẹ́ lórí ayélujára nínú ètò sì ṣe bẹ́ẹ̀ fìdí rẹmi nípa owó tabua ₦1.3 million èyí tó jẹ́ ti owó iléeṣẹ́ ọ̀hún àtàwọn.
Àtowó tó jẹ́ ti àwọn oníbàárà ní iléeṣẹ́ náà tó fi ta tẹ́tẹ́, ó fi wòran gẹ̀lẹ̀dẹ́ ní tẹ́tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ló bá jẹ arákùnrin tá a wí yìí. Lẹ́yìn tí tẹ́tẹ́ jẹ tán ló bá kóra rẹ̀ sínú ìrònú àti wàhálà nínú ètò sì lọ ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ló bá sá lọ sí olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá láti lè fi ara pamọ́. Ó bá pe àwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé wọ́n ti jí òun gbé o. Gbogbo èyí ló wáyé ní ọjọ́ 27 inú oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, nígbà tó pé ẹ̀gbọ́n rẹ̀ tó orúkọ rẹ̀ jẹ́ Moses wípé wọ́n ti jí òun gbé. Moses yìí ló fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí ní ìpínlẹ̀ Èdó látẹnu ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Eno Ikoedem. Ó ṣe àlàyé kíkún wípé nígbà táwọn gba ìpè náà làwọn ti bẹ̀rẹ̀ sí ní tọpinpin àwọn ajínigbé tán ni wọ́n jí arákùnrin ọ̀hún gbé, ṣùgbọ́n sí ìyàlẹ́nu níṣe ni wọ́n padà rí àìrí máa jẹ́ mìíṣọ́ àti àrídìmú wípé arákùnrin ọ̀hún tó rìn wọnú ìlú padà fúnra rẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan ló sì ní àlẹ́ wípé àwọn ènìyàn tó jẹ́ ajínigbé náà jí òun gbé o, wọ́n sì ti gbẹ̀rọ ìbánisọ̀rọ̀, bẹ́ẹ̀ náà tó ti kó gbogbo owó tó ń bẹ nínú àsùnwọ̀n òun tí wọ́n ti kó lọ. Àmọ́ ìwádìí padà fi hàn wípé arákùnrin David yìí ló ta bàbá Àjẹ̀bú tí tẹ́tẹ́ sì jẹ́ ọjà gbé sánlẹ̀ gbà ló bá gbé ara rẹ̀ pamọ́. Wọ́n ti fi páńpẹ́ òfin mú báyìí o látàrí ẹ̀sùn owó tó tó ₦1,308,000 ètò fi ta bàbá Àjẹ̀bú tọ́jà sì padà jẹ arákùnrin ọ̀hún. Àwọn ọlọ́jà ẹ̀yà ara ọkọ̀ ní inú ọjà Ládìpọ̀ tí ń bẹ ní ìjọba ìpínlẹ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó náà ti ń bẹ ìjọba wọn báyìí láti tètè bá wọn ṣí ọjà náà padà lẹ́yìn tí ìjọba náà gbé ọjà náà tì pa látàrí àìsí ìmọ́tótó nínú ọjà ọ̀hún. Ọjà Ládìpọ̀ ní agbègbè Mushin tí ń ṣe ìpínlẹ̀ Èkó náà ti gbé àgádágodo tì pa láwọn apá ibì kan lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún tó pàṣẹ títì pa látàrí pé kò sí ìmọ́tótó. Ó wáyé ní ọjọ́ 7 inú oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí látọ̀dọ̀ ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ agbègbè àti ọ̀rọ̀ omi tó mọ́ gaara, Tókunbọ̀ Wàhábù ní ìpínlẹ̀ Èkó. Níṣẹ́ ni àwọn ọlọ́jà ọ̀hún náà wá lé gògògò síta ilé ìtajà wọn lẹ́nìí tí ń ṣe ọjọ́ 9 nínú oṣù kejì ọdún tá a wọ̀ yìí, tọ́sí rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ wọn láti bá wọn ṣí padà báwọn ó ṣe bẹ́ẹ̀ ṣe gbogbo nǹkan bó ṣe tọ́ lẹ́tọ̀ọ́ àti létò. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn afọ́nà rẹ̀.
That master that day for on top bridge go go go. That eh?
Ẹ káàbọ̀ padà, ọwọ́ wájú ni à ń sún sí báyìí. Ẹ má fi Tinubu wé àwọn aṣáájú rere tó ti kọjá lọ ní orílẹ̀-èdè Nàìjíríà o, ọ̀nà wọn jìn síra wọn gidigidi gan ni. Solomon Dalung ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ eré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà, Solomon Dalung, ó ní ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television níbi tí wọ́n ti ń ṣe ìfi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn aṣáájú rere ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti kọjá lọ. Nígbà tí wọ́n ń sọ ní àlàyé wípé nígbà tí Solomon Dalung tí ó mọ̀ ṣe àlàyé wípé ẹ má fi Tinubu wé àwọn ẹni tí ó ti jẹ́ ẹni ìṣáájú gẹ́gẹ́ bí Sardauna, Awólọ́wọ̀ àtàwọn tó kù, ó ní ọ̀nà wọn jìn síra wọn torí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tó gbangba sùn lọ́yẹ láti gbógun ti àìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àìsí àti ọrọ̀ ajé wa tó dẹnu kodò. Ó ní tá a bá wá ń ṣe bẹ́ẹ̀ fi wọ́n wéra wọn ní tí ò dáa là ń ṣe yìí. Ó ní ẹ jẹ́ ká fi ti ìpínlẹ̀ Kwara ká fi ṣe àpẹẹrẹ sírù rẹ̀ ṣẹlẹ̀ láyé àwọn tẹ́ ń fi wé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí. Ọ̀rọ̀ pọ̀ tí Dalung sọ ò, ṣùgbọ́n lọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún afọ́nrán rẹ̀ lé ní péréte.
Who can defeat him?
Tinubu is the dwarf in Nigerian political history, and he should not be compared with great leaders like Sardauna and Awolowo, because great political leaders leave legacies. They serve the people. They work for the people. If Tinubu is a great strategist, as it is being speculated, let us see this translated into action.
Tinubu cannot manage insecurity. Tinubu cannot manage the economy. Tinubu cannot manage even common palliative that were rolled out for the purpose of augmenting some of his economic policies. His strategies to be seen in his performance, but not somebody who everything is failing. Even as we are talking to you, even with the coming
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ wájú ni àtúnṣe sí báyìí o. Lẹ́yìn táwọn ikọ̀ IPOB tán ti pàṣẹ láti ọ̀dọ̀ Nnamdi Kanu pé kò gbọ́dọ̀ sí sit-at-home ní gbogbo ọjọ́ Ajé Monday mọ́, níṣẹ́ ni àwọn ikọ̀ IPOB mẹ́ta kan náà ṣagídí o, làwọn ọlọ́pàá náà bá ṣekú pa wọ́n ní ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí àlàyé ìròyìn ìṣáájú èyí táwọn ikọ̀ IPOB ní ilẹ̀ Biafra tí wọ́n fi léde síta wípé tó jẹ́ olórí àwọn Nnamdi Kanu, ó ti pàṣẹ wípé kò gbọ́dọ̀ sí ti jẹ́ sit at home, ìkéde kónílé ó gbélé tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé Monday ní gbogbo ilẹ̀ Ìgbò mọ́. Nígbà tí wọ́n mọ̀ ṣe àlàyé báyìí, níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ní wàá sọ nímọ̀ wípé àwọn ṣekú pa mẹ́ta lára àwọn ikọ̀ IPOB lásìkò tí wọ́n gbìyànjú lásìkò tó ń gbìyànjú láti lè tún rí i dájú wípé sit at home ọ̀hún tún tẹ̀síwájú ní àná tí ń ṣe ọjọ́ 8 mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 9 nínú oṣù kejì ọdún tá a wọ̀ yìí, ní nǹkan déédéé aago 2 òru lágbègbè tó pè ní Uruagu Nnewi tí ń ṣe ìpínlẹ̀ Anambra, níbi tá ti ní àwọn ènìyàn náà gbé ìgìdì ojú ọ̀nà, wọ́n sì ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kọjá látàrí sit-at-home tí àwọn ń ṣe lọ́wọ́ mọ́júmọ́ ọjọ́ Ajé tí ń ṣe èní Monday. Àsìkò ọ̀hún wọn làwọn ọlọ́pàá ń ṣe patrol káàkiri agbègbè náà náà bá kẹ́fín àwọn ènìyàn ọ̀hún. Ní kété tán láwọn ènìyàn náà nánà àwọn ikọ̀ IPOB ọ̀hún, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, náà bá dojú ìjà kọ ara wọn. Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà fi ẹ̀yìn rẹ̀ janlẹ̀ nínú ìkọlù ọ̀hún, nígbà tó sì láwọn tó kù náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ sáwọ inú gbó lọ tìfìtìfì. Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ àti ohun tó dunni jọjọ pé igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n kò dé Wòrò níbi tí ìkọlù ńlá náà tó ti ṣẹlẹ̀. Ọmọlẹ́gbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ló fi ẹ̀sùn kan igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé igbákejì ààrẹ ìyún Kashim Shettima ló ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara lẹ́yìn ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tí wọ́n ṣekú pa ènìyàn tó ń súnmọ́ 200 ní ìpínlẹ̀ ọ̀hún lágbègbè tó pè ní Woro ní ìjọba ìbílẹ̀ Kaiama tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Níṣẹ́ ni wọ́n á fi ẹ̀sùn kan igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó lọ sí ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n ìlú Ìlọrin ló gbé dúró tí kò sì ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti mú ojú ajé kò ní sọ gangan kó wo bí nǹkan ṣe rí. Ọlọ́ọ̀ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán àlàyé àtẹ̀sùn tí wọ́n fi kan igbákejì ààrẹ wa.
In a country like Nigeria is very sad. And that's why I was sad that the VP visited Kwara and refused to go step his foot there. It is very sad.
Did they give any reason why that?
I don't know, whatever reason it is. Whatever reason it is. He's gone to Niger, he's gone to Mokwa, he's gone to see people and empathize with them. But our people, he refused to go there. So for me, the state governor went. He went in the night, in the dead of the night. And that's commendable. He went there for about 2 a.m. When he reached Kaiama, after visiting the emir, they told him, he said, "Where is the place?" And they told him, and he drove there that night, about 2, 3 p.m. I commend his guts. If the governor can do that, what's stopping the vice president taking a chopper from Kwara, Ilorin, to that place? And there, of course, the new Busa is there, where you have the Nigerian Air Force, you have an airport there. So it's very sad, and we take exceptions.
Ẹ káàbọ̀ padà. Èyí náà láfi ṣẹnu wá ń dédé síbí nípa ti fídíò tá a fi wọlé oníṣe àfihàn àti àlàyé nípa ìkọlù táwọn oníṣẹ́ láabi agbébọn ṣe ní agbègbè Kasuwan Daji ní Namoda tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, èyí ní ọjọ́ 8 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, níbi tó ti ṣekú pa ènìyàn kan tó sì tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà. Kílẹ̀dùmarè kó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa ní gbogbo ilẹ̀kílẹ̀ ká lè wà ní gbogbo ilẹ̀kílẹ̀ tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run bá tí ní wọ́n fún wa ní fọ́nà rẹ̀. Èmi ò fi ṣẹ́nu mi dédé síbí fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ṣẹ̀ ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Ire àtayọ̀ láti fi pàdé. Ó dàbọ̀.
Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi. Rabbana atina fid dunya hasanatan. Waɗannan mashinan da ɓarayi ne na ƙone a garin Kasuwan Daji. Ubangiji Allah ka mai maku da alkhairi, Allah ka mai maku da alkhairi. Allah ka ji kan wanda ya rasu, Allah ka ji kan shi rahama, Allah ka rahama a kabarin shi.
Mai tashi sun ka buga sun ka ɗauki mai tashi wanda mai tashi sun ka
Allah ka yaye su kuma waɗanda aka.
I don't know. I don't know what's wrong with us. I don't know. And I don't know when we're going to wake up. I don't know. I don't know. I really don't know. The other day, nearly 200 people were killed in Kwara. President just came, released statement, normal statement. "Oh, I'm saddened by the..." Bro, who has been arrested? Who has been prosecuted for this? Nobody. Nothing. Just carry on. No, I have sent. You are always sending people. What are they doing? Nothing. They're killing scores and scores of people every day. But today, people will go to church. Your religious leader, Daddy Gio, Papa, he will tell you to sit down there and pray. Pray that God will come and save you.
ALF Yorùbá TV.